Please rest. Mẹ́wàáláká, pé èèyàn borí doesn't mean pé ẹni recipe fún good marriage, because when it comes to good marriage, you should not even be talking, because you are in like your fourth husband's house. Òun bímọ kiri ni. Sori, whatever anybody feels like, ṣẹ́rí, mo máa ń sọ kíní kan fún yín, mi ò lè fún yín ní marriage advice because mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage tiẹ̀. Mi ò dẹ̀ mọ nǹkan tó mi ò, èmi máa fún ẹ ní advice based on nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage tèmi. Ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Marriage is like a fingerprint, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì, ọkọ ẹ̀ máa máa tọ̀ lé, ọkọ tiẹ̀ ò tọ̀ lé. So advice òun fẹ́ fún ẹ, advice tọkọ ẹ bá ń tọ̀ lé. Ẹlòmíì, ọkọ ẹ̀ ń ṣe ṣìnà, advice wo mo fẹ́? Ọkọ tèmi ò ṣe ṣìnà, so báwo mo ṣe fẹ́ advice ẹ, ìwọ tọkọ ẹ̀ ń ṣe ṣìnà? Ẹlòmíì, a lot of things. Òun ni mo sọ fún yín pé marriage is like a fingerprint tó jẹ́ pé kò sí anybody tó ní recipe ẹ̀ dání, oníkálukú kàn go there blindly ni. So Mewalaka, when you put yourself in a place to judge people torí pé o ti ń gbé nìkan ọ̀bà àbí kíni, it doesn't make sense, because ìwọ gan o ṣòwò làbáṣà náà díẹ̀, marriage gan ò gbé ẹ̀. Tóbìnrin bá ṣe mistake alákọ̀ọ́kọ́, ṣó yẹ kó tún ṣe mistake ẹlẹ́ẹ̀kejì, táwọn sọ pé ẹlẹ́ẹ̀kẹta, táwọn sọ pé tún wà nílé ọkọ ẹlẹ́ẹ̀kẹrin, ó tún lọ tò náà ni, ọkọ lọ́kọ ló lọ jágbà? Abeg, rest. Stop trying to paint as if ẹni pé you have it all. You don't even, your life is a shame, honestly. I'm not shading you, but the shade you are throwing to other people, ìwọ gan, you should be catching some, because you are as worse as any other woman. That is it. I'm not shading you because I mean ọkọ kan péré ni. I'm not using that to shade you. I'm shading you based on you thinking that you are perfect than any other woman. You are not perfect. Why? Who now give you the authority to always come to social media and do as if any way you have the right to judge anybody or whatever anybody do in their relationship? That is where the problem lies. Ìwọ fún ara ẹ gan o ò gbádùn, o ò mọ́lé ọkọ, òun ṣí from ilé ọkọ to ilé ọkọ ni. So why do you always feel like this is how you are supposed to do when the if you know the recipe? Ọ̀dọ̀ ọkọ àárọ̀ ẹ̀ ló yẹ kó wà, kò yẹ kó máa bímọ kiri. Ṣó ti mọ how many baby daddy tó ti ní sìn bó ṣe borí tó? Ṣó ti pé ìborí gan kò mí pé kíní o máa rí ilé ọkọ gbé? Àwa gan tá à borí gan, àwa ń lé ọkọ conveniently. Kéèyàn máa kírun lẹ́ẹ̀márùn lójúmọ́ kò mí pé wà rí ilé ọkọ gbé. Ìwà ni. Under ẹ̀kú yẹn, tó bá ṣí ẹ̀kú kúrò, ṣóbò ẹ̀ ò tí ì bàjẹ́, ṣó o dẹ̀ níwà gidi? Torí tó bá ti ń ṣí from ilé ọkọ to ilé ọkọ, ó ti di public toilet nìyẹn. So you have no right to be coming to social media and be throwing shade at women as if ẹni pé you have it all when your life is a public toilet. Literally. Some comments or some updates will be more reasonable. Àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n máa ń ṣe relationship stuff, but Mewalaka always come aggressive. Like bí pé she wants nobody see, kò sí anybody tó jẹ́ lábẹ́ anybody. Kò dẹ̀ sí anybody tó care about you like that. You just have a platform and you are feeling like Merlin. That is, it's just so funny to me. It's funny to me because it's the people under you. To them, wọ́n rò pé o mọ advice yẹn advice. To them, wọ́n rò pé, ah, you know what you are talking about. Even you, you are confused. Kò tí ì sí any reason gan tó fi ní kúrò nílé ọkọ ẹlẹ́ẹ̀kẹrin. Bẹ́ẹ̀ ni. Ṣégbà tó délé ibẹ̀ yẹn, ó gbógun ti ìyálé ẹ̀ ni? Ṣebí irú kíní yìí náà ló ń sọ tó ń ṣe. Ìwọ tó lọ gbọ́kọ lọ́kọ, tó ń throw shade, tó wá ń sọ pé, ah, kò sí nǹkan tó bá sọ, they will tag it to your ìyálé. Yes. Ó lọ gbọ́kọ lọ́kọ. Bẹ́ẹ̀ ni. Ó lọ sọ ìkorò sínú ayé èèyàn kan náà ni. Ọkọ ọlọ́kọ ló gbà, kò sí bó ṣe fẹ́ rephrase ẹ̀. So you are not, kì í ṣe pé ó ní nǹkan kan tó dáa náà lára ẹ̀ àbí nǹkan kan tó ṣe kíní. In as much as you have caused another woman's pain, you have no right to judge anybody. That is it. This is why I used to avoid marriage relationship stuffs. Bó ṣe ti pọ́n mọ́ ìjọ. Jẹ́ ǹ wá sọ kíní kan fún ẹ ní pé alábòsí ni ẹ. Bó ṣe borí yẹn ló ṣe ń ṣàbòsí. Sisi Alágbo ló ń bá wí.
Sórí ó dùn ẹ́ pé Sisi Alágbo fi ẹ́ lẹ̀. Yà kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Ó dùn ẹ́ pé ọ̀nà ìjẹ yẹn dí because ó ti mú ọmọ yẹn má bẹ́ẹ̀ ni. You are not a person, you are not a leader. You are not, oh, tẹ́ ń ṣe moral adviser, because I literally cannot listen to you after seeing you switch from husband to husband. Ó sọ lé ọkọ di switch. Every Eke market day ló ń kúrò lé ọkọ, ló ń lọ lé ọkọ mi. But you have overstepped your boundary when it comes to Sisi Alagbo and her choices. Àwọn àgbà máa ń sọ kíní kan pé wàá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, wàá fi tòsì fà á mọ́ra. But you don't understand all that. All you understand is, ah, o gbọ́dọ̀ gbọ́ nǹkan tí bá fẹ́ ṣe ni. Àwọn ọmọ ẹ̀gbọ́n ṣó lè control wọn tá a bá sọ pé Sisi Alágbo. You feel like, ah, torí pé o ti ń borí, you have the right, ìwọ ló gbé wá sórí social media. You have the right to tell her what to do. She has to listen to you. Nobody have to listen to you. Ṣé o rí pé Sisi Alágbo gangan tó gbé wá sórí social media gan kò listen sí ẹ, kí ló kàn? Ẹ máa ń da respect, ẹ máa ń dà pọ̀ mọ́ ọpọlọ orí. Ẹ máa ń da respect pọ̀ mọ́ ọpọlọ. That is just it. When it comes to Sisi Alagbo, you crossed the line. You wanted to turn her into nǹkan tí bá sọ ló gbọ́dọ̀ gbọ́. You wanted to be controlling her, controlling her husband. Ìwọ náà mọ̀ pé o cross the line. Ó gbé wá sórí social media, ṣọ́fẹ̀ẹ́ ni. You were being paid now. It wasn't for free. You are just an advertiser. That is just it. Ó ń polówó brand èèyàn. It's not for free. So you render a service and you are being paid for it. So it doesn't mean that you have all the right about that person's life. The Sisi Alagbo saga pain you because what you expect is not what you got. And tó bá jẹ́ pé o fọgbọ́n ṣe ni, torí ẹ̀ mo ṣe sọ pé o kàn borí ni, ò lọ́pọlọ. Tó bá jẹ́ pé o fọgbọ́n ṣe ni, Sisi Alágbo will not go anywhere. Ọgbọgbọ́n lágbà fi ń sá fún wèrè. Sometimes you be brutal. Orí bí ìyá Alájẹ ṣe ń ṣe ni. I respect that woman. She is very, very intelligent. She cannot force her own belief on somebody. Kò possible. Sisi Alagbo is an adult. But you forcefully ni. You want to force your own belief on somebody. You, in fact, tó bá yẹ pé Sisi Alágbo ń dance fún ẹni, torí ẹ̀ ló ṣe lọ fẹ́rù ọkọ tó fẹ́ yẹn, torí pé ó mọ̀ pé bọ̀bọ́ yẹn ó ṣe èrè gan. Wàá tàn Sisi Alágbo tó èèyàn tó ń borí because that is what align with your own narrative. Àwa máa gallivant lórí social media. I changed this person. You are so engulfed in yourself that you don't understand that other people have the right to their own lives. Ibi tí problem wà ní. Téèyàn bá ti gbẹ́sìn sórí jù gan, kò dáa. Nǹkan tó ń wá fẹ́ tiẹ̀ ní ẹ̀mẹ́wàá làkàlẹ̀ jẹ́ àkúkú kólà kólẹ̀ kókó kólà ká bẹ́ gbogbo ẹ̀. Tẹ́sìn téèyàn bá ti ń ṣẹ̀sìn jù gan, ẹ̀sìn ẹ̀tẹ́ máa gbẹ̀sìn sódì yẹn kò ṣe kínní. You are not following the Quran. Èèyàn máa ń rí èèyàn díẹ̀díẹ̀ ni. Tí èèyàn tó o ti mọ̀ tó bá ṣe nǹkan tí ò dáa, ọmọ tó mọ̀ ni ó jẹ́ bí ọmọ sí ẹ. Táwọn ọmọ ẹ bá ṣẹ̀, ṣó máa ń gbé wá sórí social media? Ìwọ ló kọ́kọ́ mú ọ̀rọ̀ Sisi Alágbo tó wá bully ẹ̀ lórí social media. Tó ń sọ pé àwọn godmother òṣì tó ní ṣọ́ọ̀tì ríbi tó ń sìn dé. Ṣé ó Sisi Alágbo lé ní? Kò máa sí nǹkan tó ṣe. Bó ṣe wù ẹ́ kó rí fún, Ọlọ́run gbà fún ẹ torí inú ẹ̀ ò dáa. That is it. Inú ẹ̀ ò dáa. If you cannot have things your way, you want that thing to spoil. Ìwòwò ló jáde ṣáyé Sisi Alágbo bàjẹ́ ni? No. She's still getting booked. She's still getting sold out. That is it. Ayé ò bàjẹ́, kò sí nǹkan tó ṣe náà. Ṣó ti rí sìn? Nǹkan tó ń pè ní ayé nìyẹn. Ìwọ ló dẹ̀ bà relationship àárín ìwà tí ẹ jẹ́. Ó yẹ kó respect orúkọ ẹ ni. Torí nǹkan tó ò bá ti lè gbà, má máa ṣe fún yàn. Tó bá yẹ pé o respect Engineer Gigolo, kó tiẹ̀ pé Engineer Gigolo, ó yẹ kó fún lọ́wọ́ tiẹ̀. Tí Sisi Alágbo bá disrespect èjìká rádaràda yẹn, ṣó rí pé ìwọ gan ò ní like ẹ. Òrọ́jọ́ tí Engineer Alágbo disrespect ọkọ ẹ̀. That is it. Kò sóbìnrin tó fẹ́ kọ́ disrespect ọkọ ẹ̀. Tó bá disrespect Engineer Alágbo, orí Sisi Alágbo ló máa fàbọ̀ lé. Ìgbà yẹn lọmọ yẹn máa ṣìwàwù. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín yẹn, you orchestrated it. Lójú tiẹ̀, o fẹ́ dá àárín Sisi Alágbo Àti Engineer Kànràn rò. But Papa Sufe lẹ Engineer Kànràn fún bọ̀ ẹ̀ ṣe. Ó mọ kíní yẹn ṣe dáadáa. Sisi Alágbo dẹ̀ rèé bó ṣe wà yẹn, ó gentle. Ó kàn ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ní ojú ẹ̀ kàn ṣe, kì í ṣe èèyàn tó ní kíní. Ó kàn ṣe wẹ́rẹ́ kí ẹ sọ pé èèyàn jábọ̀, deep down, very very soft heart girl. So she need a tough man that can lead. And I think she and Engineer Alagbo, they fit each other. That is just it. She needed a tough man, and Engineer Alagbo fits that. So you, Mewolaka saying, women now derive glory and pride in cheating. Mewolaka, that is none of your business. Men cheat, women cheat. Àtayébáyé ló ti wà. Bẹ́ẹ̀ ni, kán tó bí wa, làwọn bàbá wa ti ń gbẹ́nu sóbò. Bẹ́ẹ̀ ni wọ́n gbẹ́nu sí dáadáa. Àwọn ò mọ̀ ní gbogbo ìgbà yẹn pé wọ́n ṣe, gbogbo wọn ló ṣe, wọ́n cream pie dànù. Wọ́n cream pie náà bí wọ̀. Àwọn ìyá wa ń gbà yẹn. Tí bá ọkọ wọn bá ti kú, àwọn grandmother wa tó máa sọ pé èèyàn kan wá wọn wá lé èèyàn kan, kí lẹ rò wọ́n ṣe? Àwọn grandmother yín. Torí pé kò máa ṣe ayé social media tó ń kálukú ń drop opinion gbogbo ẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Ah, mo fẹ́ sáré dé ibì kan, mo fẹ́ sáré dé kíní táwọn grandmother máa ń sọ yìí. Ibo lẹ rò pé wọ́n lọ tọkọ wọn bá ti kú? Wọ́n ní women now derive joy, this is from Mewolaka, and pride in cheating on their husbands. Giving kò sí ìlú tó tí kì í cheat. Sórí, sórí Ọlọ́run gan sọ pé tíbi tire la dálé ayé. Mewolaka, focus on your focus. Focus on your focus. Tíbi tire kì í ṣe gbogbo obìnrin ló ń cheat. Bó ṣe generalize ẹ̀ ń sìn. Percentage obìnrin tó ń cheat gan low, but ọkùnrin tó ń cheat ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, you cannot stop it. Nǹkan mind ẹni ò ní tó bá fẹ́ ṣe wà ṣe, tó bá dẹ́ni ṣe ò ní ṣe, wọ́n force èèyàn síbẹ̀. Only women now derive pride and joy in and glory in cheating on their husband, giving many silly excuse, shameless threesome generation. Mo mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ alágbo ló ń bá wí. You are still pained. You thought they are going to cancel her, but they did not. Àti mọ̀mọ́ tó sọ pé kàn lẹ Sisi Alágbo ló kó pa. Mọ̀mọ́ ò ń dábàá yìí. You are still paying. Payment is that you. Ẹ jẹ́ kó ṣe threesome. No be àpò náà. Ṣe bó ẹ̀ ló fi ṣe threesome? Ṣó yóbò lọ́wọ́ ẹ̀? Ìwọ tó ṣe threesome. Ṣe bí wọ́n ṣe kí ni? Wọ́n dẹrù ẹ̀ ta ilé ọkọ from ilé ọkọ kan to ilé ọkọ kan ni. Ṣé wọn ò dẹrù ẹ̀ ta ìwọ gan tó ń borí? So, o cheat, o ṣe threesome, o mọ̀ ọ́ ṣe, o mọ̀ ọ́ ṣe, kò sí anybody tó ní recipe marriage dání. Tó bá máa lé ẹ ilé ọkọ, wọ́n máa lé ẹ. Tó bá máa tì ẹ́ jáde, wọ́n máa tì ẹ́ jáde. Tó bá máa fẹ́ ìyàwó kejì lé ẹ lórí, wọ́n máa fẹ́ ìyàwó kejì. Bí ayé ṣe rí nìyẹn. Ìwọ, òun ni mò ń béèrè lọ́wọ́ Mewolaka, mo sọ kíní kan. Kí ọkọ tó fẹ́ ẹ sílé, kó tó fẹ́ ẹ sílé, kó tó di pé ó ṣe nìká ẹ̀ pẹ̀lú ẹ. Ṣé kò dó ẹ? Ṣèbí o mọ̀ pé ó ti níyàwó nílé? Ṣèbí you cheated with a married man kó tó di pé ó fẹ́? Ó máa ti kọ́kọ́ dó ẹ náà kó tó di pé ó fẹ́ ẹ náà. Weapon ká. Man yẹn ti máa kọ́kọ́ dó ẹ kó tó di pé ó fẹ́ ẹ. The man is married. Ó dẹ̀ ń bẹ ẹ sùn ń tà. Kì í ṣe ọjọ́ tó rí ẹ náà ló fẹ́ ẹ sílé, ló sọ ẹ́ díyàwó, whatever position tó bá wà. Ó máa máa dó ẹ ń tà, á máa máa yọ́ dó ẹ ń tà. Ìwọ náà wà máa jàjà kan pé, à, ó wà, ẹ wá sẹ́dọ̀ mi, ọ̀dọ̀ ìyálé ló wà, kò dá báyìí, kí ni mo ṣe fún ẹ? Ó máa máa dó ẹ ń tà náà kó tó di pé ó sì máa dó ẹ for like a year tó máa máa parọ́ fún ìyàwó ẹ wípé ibi iṣẹ́ lòun wà kó tó di pé ó fẹ́. So is that not cheating? Is that not cheating? Kó tó meet man yẹn, ó máa léèyàn míì tó ń dó ẹ ńgbà yẹn náà tí ò work láàrin. Was that not cheating? If you know how to do it, you shouldn't be in house with husband number four. Mewolaka. Tó bá mọ̀ pé o ní recipe good marriage àbí marriage tó máa last forever, kò yẹ kó máa sá, kó máa fi ẹ ṣe palliative kiri from ilé ọkọ to ilé ọkọ. Kí la eléyìí gan ṣá mọ̀ bí eléyìí gan máa tó dúró. That is it. Ìwọ tó cheat, o ò rí ìdíjókòó ilé ọkọ. Òun kó kiri ni. So there's, sórí obìnrin oríṣiríṣi ló wà. Bólúpọ̀ borí, Ọlọ́run kò freak mi. In fact, àwọn èèyàn gan hate ẹ̀yin obìnrin tẹ́ wá borí. So number one, ìṣekúṣe gan tó kún ọwọ́ ẹ̀yin tẹ́ ń borí.
Láyé ìgbà yẹn, Naija gbà yẹn, ṣe ni máa yẹn máa wá yọ́dọ̀ security máa wà. Ó máa borí látòkè délẹ̀. Ìdájí ló máa wá yọ́dọ̀. Ó máa borí bí Mẹ́wàá Láká ṣe, èyàn máa tún bojú báyẹn lẹ́yà ni. Tó máa wá máa yọ́dọ̀ security máa wà. Ó dẹ̀ lọ́kọ, ó ti bímọ. Nǹkan tẹ́yìn gan tẹ́ ń borí tẹ́ ń dánwò. Ibo náà tí kì í cheat. Àwọn wo ni ò kí ń cheat? Dey play. Don't sit on social media and be judging as if ẹni pé yà ṣe kíní kan, you are better than anybody. Ìwọ tó bú ẹ ti bàjẹ́. Wọ́n, ẹlòmíì gan kankan péré. Ilé ọkọ kan péré ni ò tí ló ti kúrò. Ó dẹ̀ wà okay. Kò ṣe ìranù bí wọ́n ṣe ń kó kiri. So you have no right. Let people do whatever pleases them. No be your punani. Bẹ́ẹ̀ ṣe gbọ́ náà gan gbọ́ tó náà, wọ́n lé yín dànù náà ni. Your religion is not enough to keep you in a husband's house. Now you wan advise women on what to do. I'm just saying, leave Sisi Alagbo alone. Ìyẹn ti lọ, ó ti lọ, ó ti lọ ni. Nothing can bring you closer again because you are a very, very bad person. Bẹ́ẹ̀ni, if things are not going your way, inú ẹ̀ ò dáa, Mẹ́wàá Láká. That is that concerning that o.